Náà mo gbé tèmi.
Ní gbogbo ọjọ́ kejì nínú oṣù kẹrin, 2nd of April, jẹ́ ọjọ́ tó lápẹ̀rẹ̀ tó sì yàtọ̀ gedegbe nínú gbogbo ọjọ́. Gbogbo ọmọ tó bá lálẹ́ rù nírú ọjọ́ yìí, wọ́n á máa dára bí egbin. Àbùdá sì yàtọ̀ sí àtọwọ́dá. Irú ọmọ bẹ́ẹ̀, wọ́n á máa jáfáfá, wọ́n sì máa ń lékè ṣá ní gbogbo ọjọ́ ayé wọn, tó fi hàn wípé irú ọmọ bíi ti Richard Olúwafẹ́rànmi Kìkì Ọpẹ́ Oyèdèjì yàtọ̀ gedegbe, ó jáfáfá, ó dùn wò lọ́mọ. Alábùkún fún sì ni àwọn òbí tó bí lọ́mọ àti ìdílé tó ti jáde wá. Richard Kìkì Ọpẹ́ ọmọ Oyèdèjì, ọmọ lọ́jọ́ bí òní, happy 1 year old birthday celebration. This year will not be the end. Ọmọ nílùú Ìbàdàn Mẹ́sì Ọ̀gọ̀, nílùú Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí, ògbórí ẹ̀fọ̀n ṣe fìlàfìlà, ìlú Látòsàrẹ́ ọ̀nà kakanfò. Ọmọ Ìbàdàn máa jòrò sùn, ọmọ àjẹgbẹ́ yóò fi karahun fọ́ọ̀rì mu níbi olè gbé ń jà yìí lóhun. Ọmọ Ìbàdàn májàmájà bíi tọjọ́ kìíní èyí tó jẹ́ ládùúgbò ológun. Ọmọ Ìbàdàn kúre, Ìbàdàn bíi kí o tó wọ̀. Ọmọ nílùú Ọ̀wọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bíi ìjà, ọmọ ìlú Ìdẹ̀ra, ọmọ ìlú Ìrọ̀rùn, ọmọ ajé, ọmọ Oyèdèjì, ọmọ nílùú tó gbọnú ilé tó tún gbàjòjì ẹlẹ́ẹ̀lẹ́ àtàṣejì ló mọ nílùú Ìbàdàn. Ìyẹn kì í wáyé kó má lárùn kan lára ìjà àgbo làrùn Ìbàdàn. Ìlú Ìbàdàn kò ní bàjẹ́, bẹ́ẹ̀ lágbólé ọba tó bí ọlọ́mọ òsì ní dàrú láṣẹ Èdùmàrè. Richard Olúwafẹ́rànmi Kìkì Ọpẹ́ ọmọ Oyèdèjì. This special greeting is from the one and holy grandma, Prophetess Bọ́lárìnwá Oyèdèjì, and the whole family of Oyèdèjì ni wọ́n ń kí ọkọ ọdún kùyèdún, tí wọ́n sì panupọ̀ gbàládùra wípé igúnnigún kì í kú léwe, wàá dàgbà darúgbó, àlékún ọgbọ́n ìmọ̀ àti òye, iṣu ọmọ kò ní jó àwọn òbí rẹ lẹ́nu. Alábùkún fún ni wọ́n, wọn ò ní di ẹni ìtanù, ò ní di àwátì láàrin akẹgbẹ́, àrídùnnú ló jẹ́ o, ò ní di àríbànújẹ́. Àṣẹ ìṣàmọ́dún, many more years to celebrate, long life and prosperity.